Hallelujah, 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 hallelujah. I, Prophet Dr. Joshua Olúṣẹ́gun Ọlásùnkànmí Adéoyè JP, I'm welcome you to the month of July. It shall be well with you. You see, seven has always been a sign of perfection. Ipa ọ̀tá ò ní borí ẹ. Gbọ́ ọ̀rọ̀ àṣẹ lé ẹnu mi. Whenever you see that seven mark, it's a sign of perfection. Àṣẹ pé máa ṣẹlẹ̀ láyé ẹ. God will perfect your home. He will perfect your body system. He will perfect your business. He will perfect everything that belong to you. Everything will be okay for you in the mighty name of Jesus. Gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Nígbà tí a jẹ́ kí a mọ̀ nípa Sánsónì, a kọ́ pé irun méje ló wà lórí ẹ̀. Irun méje, nígbà tí a gé e kúrò, a rí díẹ̀, ayé ò ní rí díẹ̀. Ọkàn ẹ máa balẹ̀ bó o ṣe ń ṣàmì tó ń fi ọwọ́ kan ṣí àìlọ yẹn. Gbogbo ohun táyé fẹ́ fi pa ẹlẹ́kùn yẹn, wọn ò ní fi pa ẹlẹ́kùn lórúkọ Ọlọ́run àwọn ogun. Agbára ọ̀run máa wà pẹ̀lú ẹ. Bí mo ṣe jòkó sórí àpáta tí mo sọ̀rọ̀ àṣejáde, iná ń gbénú àpáta, omi sì ń gbénú ẹ̀. Ayé ò ní rí díẹ̀. Báyé bá dọ́gbọ́n tí wọ́n di àpáta, wọn ò ní di ẹ lọ́wọ́. Báyé bá dọ́gbọ́n tí wọ́n domi, wọn ò ní rí ẹ dí lọ́wọ́. Bọ́n bá dọ́gbọ́n tí wọ́n di ìjì, ìjì ayé ò ní gbé ẹ lọ. Ọkàn ẹ máa balẹ̀. Ilẹ̀kùn àánú máa ṣí fẹ́nu oṣù keje yìí. A parí oṣù kẹfà sún ọjọ́ ìṣẹ́gun. Ìṣẹ́gun máa jẹ́ tiẹ̀. A bẹ̀rẹ̀ oṣù keje pẹ̀lú ọjọ́ Wednesday ọjọ́ àánú. Àánú máa dìde fún ẹ. O ò ní dààmú, o máa rí bá ti ṣe. Gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi bó ṣe ń ṣàmì. Màmá wòlíì, bàbá wòlíì, ìwọ tó jẹ́ oníṣòwò, oníṣẹ́jọba, oníṣẹ́ ọwọ́, ọmọléèwé, gbogbo ẹ̀dá tó ń ṣàmì tó dẹ̀ ń ṣí àìlọ yẹn, gbogbo ń ta mọ̀mọ́ ẹ̀, wọn ò ní fi pa ẹ́ lẹ́kún. You will work stronger and stronger in the mighty name of Jesus. Oníṣẹ́ ikú ò ní jíṣẹ́ fún ẹ o. Ó lé ara àtẹ̀mí ò ní jà ẹ́. Má gbàgbé ìwé Joshua orí kẹfà, nígbà tó ní verse 16 yẹn, ó jẹ́ kí a mọ̀ pé lẹ́yìn tí wọ́n yí odi yẹn po ní ọjọ́ keje, a yí ipò ní ìgbà méje. Nígbà tí wọ́n yí ipò tán, tí àwọn àlùfáà fọ́n ìpè, ìpè ẹkú ò ní jáde fún ẹ. Ó lè ń ṣàmínú mi nù. Ìpè ìbànújẹ́ ò ní jáde fún ẹ. Ìpè accident ò ní jáde fún ẹ. Ìpè ogun olè ara àtẹ̀mí ò ní jáde fún ẹ. Alájọ ẹ̀mí ò ní gbàjọ́ délé ẹ. Lẹ́yìn ìgbà tí wọ́n fọ́ ìpè yẹn tán, the Bible recorded that and everybody make a loud shout. Immediately they make that a loud shout, the wall of Jericho collapsed easily. Gbọ́ mi, ogun tó ń pa ẹlẹ́kùn yẹn máa wó, ó sì ya yọpẹ́. Oṣù keje máa pín ẹ. Dandan ni bó ṣe ń ṣí ẹ̀ tó dé ń ṣàmì, oṣù keje máa pín ẹ. Gbogbo ẹ tó ló máa rí ẹ̀sìn ẹ, irọ́ ló pa o. Ìwọ ló máa rí ẹ̀sìn ẹ, ó máa ṣubú níwájú ẹ. Agbára àgbélébú, agbára ẹ̀jẹ̀ Jésù máa yà lẹ́nu. Once again, and welcome you to the month of July. It shall be well with you. Congratulations, congratulations. It is well with you in Jesus' name. Seven Martin, amen.